Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Olóbùkún lọmọ yẹn, olóbùkún. Báwo lè ṣe wọ́n máa ṣe gidi, àwọn máa act foolishly, a máa sọ Ìjẹ̀ṣà lòun wèrè, Ìjẹ̀ṣà lòun, Ìjẹ̀ṣà òun ní wèrè àbí.
Ìjẹ̀ṣà ní wèrè. Ẹni wá ti lé ní ẹ wá sọ pé Ìjẹ̀ṣà ní wèrè. Ẹ̀yà ẹ lọ kú wèrè nígẹ̀ yẹn.
Ẹ á ní yẹ lọ kú. Ṣe rí foolishness ẹ̀yìn, ó jọ́ lójú gan, ó jọ́ lójú gan.
Ṣé ẹ rò pé gẹ̀ yẹn ò ní di brain evaluation báyìí?
Agídí ò ní jẹ́ kó
Àbí ìkà, àbí ìkà Kò kí n ṣàgídí, ìkà ni ìkà.
kó accept.
Ó kó Kwame.
Kọ́lá wọ̀ ló yẹ lọ sùn, ẹ pẹ̀lẹ́. Ọ̀, wọ́n ti jápa, wọ́n ti lọ.
Wọ́n ti try.
Kọ́lá.
Ike kan pẹ̀lú Kwame ti wicked jù.
Ó burú gan.
Tó bá òun ọkàn tó ní ní Lizzy náà ni.
Bẹ́ẹ̀ ni, kọ́ máa káwọn èèyàn jà má ta ìjà kan ti máa wá àdírẹ́sì wọn, kí ẹ máa wá píkṣọ̀ wọn kiri. Kí ló dé?
Kí ló dé tó fi wá picture yìí? Kí ló fẹ́ fi ṣe?
Orí ẹ̀ ló burú mọ́ tilẹ̀, orí ẹ̀ òun ló burú mọ́ tilẹ̀ ló ṣe ń wá píkṣọ̀. Bóyá píkṣọ̀ mi sá pamọ́ látòyè ọdún yìí, kò rí píkṣọ̀ mi. Wo ikán mo gbé sójú kíní wá screenshot ẹ̀ kí ná mọ́ tiẹ̀. Wò ó, gbé píkṣọ̀ mi lọ sẹ́ni wa iná wàá rí bí iná ṣe máa máa jọ sí ẹ̀ bùlàbùlà tí iná á jù ẹ pa.
Ó ti gbẹ́kẹ̀ lóògùn jù.
Ogún ẹ̀ dá lójú gan ni.
Nǹkan tó pọ̀ tó máa before Kwame ẹ̀ kò mọ̀. A lot of things máa before lẹ̀ ẹ́. Ó máa dàbí fíìmù lójú ẹ̀.
Kó continue, ọ̀gá ẹ̀ Lizzy ló mọ ibi tára ẹ̀ kù sí sí. Continue láti máa ṣèkà o.
Ìyẹn náà ṣe kà
Ó máa sọ pé ìwọ Ìjẹ̀ṣà ní wèrè.
Àníyàn náà ṣe ohun tó ń ṣe ìkà lábẹ́lẹ̀. Ìjọ tèmi bá gbọ́ pé Lizzy pick anybody, Aunty Bukky, I will take it upon myself. Ọlọ́run. Àwọn ọlọ́pàá tó ń lò tó fi ń pick àwọn èèyàn yẹn, àwọn ọlọ́pàá yẹn, they will be in trouble.
Wọ́n rò pé bóyá anybody làwọn kàn lè fọwọ́ yàmàyàmà gbá lójú.
Ẹ̀ ó fi parọ́ má lùjọ pé ó yá picture, ó tún mú kinní wá. Ṣé òun wà bẹ́ẹ̀ ni? Ókè, ó dà pé ẹni tó pè yẹn wá sọ pé ya kó mu wá.
Where is the laptop?
Ọlọ́run ò fẹ́ send ẹ o.
Where is the laptop?
Kò sígbà tó
Oya, go and, it's okay. Take one of them. Go and wear it.
Ṣé last one yẹn?
Sorry, Emma, sorry. No, uncle. What do you want? Oya, pick one. Where is it? There. Pick one. Yes. Ẹ jọ̀ọ́, mo bọ̀. No, Kọ́lá tún ẹ máa sọ̀rọ̀ yín lọ. Yeah. Má bọ̀.
Keep ẹni mò ń sọ sef.
Ẹ ní àlùjọ.
Ẹ ó fẹ́ kí wọ́n lọ, ó fẹ́ kí Lizzy kó dí pẹ̀lú àlùjọ.
Make sure you wear it, okay?
Lizzy ò lè dí pẹ̀lú àlùjọ. Àlùjọ tó nìkẹ́ against Lizzy up and down.
Ah, nǹkan tó ń bá lùjọ pò ń ṣe kékeré o. Ó yẹ kí wèrè ara ẹ̀ yọjú sí court kó lọ́ọ̀yẹ̀ náà lọ wọ́n sá ń lé ẹjọ́. Lizzy bóde nsánsá nsánsá.
Lọ́ọ̀yà náà lọ àbí?
Lọ́ọ̀yẹ̀ ò lọ, àwọn méjèèjì ò yọjú.
Nàwa. Ẹ
Ṣèbá òun ló ń pariwo case o, Your name is on my lawyers list here. You kúkú máa have jurisdiction in Nigeria. Ìṣe kinní kan kinní kan, Ọlọ́run á bá mi bá wá ẹjọ́ báyìí, wọ́n bá gbé ẹjọ́ lọ ní èmi ò lọ ráyè ẹjọ́, mi ì lówó ẹjọ́. So báyàn pété pèrò ẹjọ́ ẹ mẹ́ràyè rẹ̀ méde ló rẹ̀ jẹ́jẹ́ mi mo jókòó tó wá ń dúrun mọ́ mi. Òun kúkú má get jurisdiction in Nigeria, òun lówó ẹjọ́ o. Mo dẹ̀ rọra bá fi ṣàdúrà pé wọ́n lọ́hùn bí ọmọbìnrin ṣe lóun lówó ẹjọ́, rí pé mi ì lówó ẹjọ́, mi ì dẹ̀ ní time fẹ́jọ́, rọra bá mi gbé ẹjọ́. Bó bá ṣe ń bọ́ nínú ẹjọ́ kan kó máa wọnú mi, bó bá ṣe ń bọ́ nínú wàhálà kan kó máa ọ̀rọ̀ bí case bí case kí Lizzy Anjorin kó yé má rí, as in kó má stop láti máa rí. Ọlọ́run dẹ̀ rọra gbàdúrà mi, ó dẹ̀ rọra bá mi tarí ẹjọ́ síwájú ẹ̀, torí èmi ò ráyè ẹjọ́. Èmi ẹ̀ṣọ́ nílé yéèdè gbó ẹ̀yìn ẹ́ mélòó rẹ̀ èló ní jẹ́rọ mi pa ó jíjẹ ni mo ní mélòó ẹjọ́ mẹ́ráyè kóòtù.
Àti Bukky.
Ọlọ́run dẹ̀ bá mi bá wá ẹjọ́ yẹn bó ṣe lóun ṣe fẹ́ ṣẹjọ́ pẹ̀lú mi, Ọlọ́run dẹ̀ bá mi tarí ẹjọ́ sí lóríṣiríṣi, kó máa ṣà kó máa rọ̀ ni.
Àti Bukky, ẹnìkan kọ̀ níbi show YouTube yẹn. Ó ń sọ̀rọ̀, my mind just went to something tèmi àti ẹnjọ sọ ní about 3 days ago. Tó ní àwọn èèyàn ní bímọ bẹ̀, wọ́n á gbà kí wọ́n lanú àwọn kódà ipa àwọn làwọn bí ọmọ yẹn. Ṣé kò kí ń ṣe tẹ́nìyẹn lọ ṣe nìyẹn?
Àwọn mi kúkú mọ̀, mo sọ pé wọ́n ṣe mo ní fọ́tò ọmọ yẹn lọ́wọ́. Ẹ wo tí bá tẹ̀ tó rántí nǹkan tí mo rí nínú fọ́tò yẹn, mi tiẹ̀ ń fẹ́ máa rántí ẹ̀jẹ̀.
Ẹ̀rọ ìgbẹ́ni alẹ́ ọjọ́ yẹn sẹ̀.
Ó wà disgusting.
Èmi lórí sef. Níbo wọ́n ti rí i? Ẹ wo
Mi mọ nǹkan tó máa mú yẹn náà tó máa send irú picture kan bẹ́ẹ̀. Mi mọ proof wèrè tí tú wèrè ń point kiri tó máa send irú picture yẹn sí yàn.
Àwọn tó bá ti.
Ìyẹn tí wàá bá ó ti bá distribute ẹ̀ káàkiri.
Àti Bukky, anybody tó bá wà guilty of one or the other thing, wọ́n á máa wá láti wá ṣe damage control.
Control, bẹ́ẹ̀ ni.
You understand? That means that child is not from her. You understand? Ìgbà táwọn yẹn sọ pé ẹ òun kọ́ ló bímọ, ó ní ṣe bóun fi picture ìgbà tọmọ yẹn wà nínú ẹ̀jẹ̀, òun fi picture ẹ̀ ránṣẹ́, òun snap ẹ̀. So she is trying to prove to the general public that ní tí wọ́n sọ yẹn irọ́ ni, pé òun bímọ, but àwọn èèyàn mọ̀ pé ó kàn gbá àwọn èèyàn gbé, ó kàn gbá àwọn èèyàn lórí bátìn relay kí wọ́n mọ sá kólóbá kólóbá. It's not real na. Àwọn èèyàn ti sọ Times that number.
Wàhálà tiẹ̀.
Ọ̀rọ̀ máa dọ́rọ̀ ṣe bó àtàlùjọ wọn jọ ń fa ọ̀rọ̀ yìí. Ṣebí àlùjọ sọ nígbà kan pé àbíjọ́ wo ni ọ̀dọ́ ó gbà pé ìgbà tí mo ń listen sí àwọn test stream tó ní wá sọ pé á pe àwọn àárọ̀ yìí ni pé á pe àwọn pé kó fa ayẹyẹ kó pé kí wọ́n fa gbépo sí ajá Lizzy, pé kí wọ́n fà so pé òun nìkan against Lizzy tó pọ̀, pé òun máa wà bẹ́ẹ̀. Wọ́n á sọ pé kóun bá babaláwo sọ̀rọ̀. But why fetish behaviour? Ibẹ̀ ni demonic power yẹn ti wọ gbogbo ara wọn. Àwọn demons ẹ ló ti bà gbogbo ilé ayé wọn jẹ́. Agbára wo ni babaláwo ní?
Ṣé agbára babaláwo wá fẹ́ tó tọlọ́run ni? Alẹ́ ni tó ní Ọlọ́run, ó ní ohun gbogbo.
Màmá ń sọ pé kò ní dáa fún mi, màmá máa ń sọ pé kò ní dáa fájì àtòṣù. Wọ́n ní ọ̀sán pé àwọn alálẹ̀ kan wà pé tálálẹ̀ bá rí ẹ̀ Yorùbá là pé alálẹ̀ àti pa ọ màmá gan náà sẹ̀ wọ́n ní alálẹ̀ àti pa àwọn, wọ́n ní kò sí alálẹ̀ mọ́, àbí kò ní dáa fálálẹ̀.
Ẹni tó ní Ọlọ́run, ó ní everything. Good for wotowoto in medulla oblongata evaluation and factory reset. Zazuze Zazuze ti lọ fi review lẹ̀ o. Wọ́n ní òfófó is good for wotowoto in medulla oblongata evaluation and factory reset. Ẹ bá wa fi kú ẹmẹ́sì. Ikú ẹmẹ́ factory brain reset reset. Ah, my neighbor, my neighbor, ó lágbára o. Ẹ jẹ́ nísìnyìí, wọ́n ní brother ṣe ṣó fi picture godmother ó fi wọ̀n. Ṣé kò ẹ dúró lọ, ṣé kò bá brother ẹ̀ sọ̀rọ̀ pé kó má blog godmother ni?
Ìyẹn ló sọ, ìyẹn sọ ní ìyẹn tí mo gbọ́ níbi ètò stream pé kí wọ́n má invite Dorcas, kọ́ má jẹ́ kó wọlé wọn. Òun gbọ́ pé ó ti ra aṣọ, ó ti ṣe gbá, ó ti ṣàwó, kí ló kàn án?
Ah, ṣebí ìyẹn náà bóyá ọ̀rọ̀ case wọn tó sì wálẹ̀ ló ń ta brother ẹ̀ lára.
Judgement yẹn ó ń delay mi láìkẹ́, kí ni wọ́n tún ṣe?
Wọ́n ní judgement delay.
Ó ń delay, kí ni wọ́n ń gbé ṣe nílé kó lọ́ọ́ jẹ wà ń bẹ̀ yẹn jàre fún ṣebí 2 years ni. Inú bàbá
Ọ̀bọ ni ó para ẹ. Ẹni tó bá ti mọ̀ ká ń ṣe, ìka máa ká òun náà, àbí ìka máa ká òun náà.
Ẹ tó máa lọ wọnú family àwọn èèyàn, á lọ dig deep, dig deep, dig deep, dig deep.
Ó lágbára o. Ẹ jẹ́ lọ sùn, ẹ má bínú pé mò ń yàn sí i létí.
Okay, Ṣé àlùjọ ti ṣe tán ni?
Ní tí ẹ̀mí mọ̀.
Àti búkọ yẹn lọ rẹ̀ tó dàrú.
Ọlọ́run á jí gbogbo wa pé.
Ọ̀fẹ́ ti Jésù Kristi o, ìfẹ́ tí
Ẹ bá wa ṣàdúrà, Kọ́lá tù, ẹ bá wa ṣàdúrà fún gbogbo àwọn tó ń support program yìí.
Father Lord, King of King, Lord of Lords,
Either by liking, by giving stars, by giving super chats, by sharing, by following genuinely.
you adoration. Father Lord, those people that That are showing us love by giving us stars, giving us show kíní orúkọ
Ti YouTube yẹn, super chat.
Super Chat, super chat, stars.
Super chat.
May God bless your pocket. May the good Lord bless the work of your hands.
Amen. Amen.
May His protection that is so mighty be upon you and your family.
Amen. Amen.
You are all lifted in the name of Jesus.
Amen.
Oh,
And we cover all our platforms with the blood of Jesus.
With blood of Jesus.
No weapon formed against us shall prosper. Everything we lay our hands upon shall prosper.
Amen.
When we call one, millions will answer us in Jesus' name.
Amen.
We shall be favored anywhere our names are written, anywhere our pictures are being displayed, we will be favored in the mighty name of Jesus. Ẹni tó bá na ìka aburú sí wa, á padà lé wọn lórí nílọ́po ìlọ́po. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ wọn bá gbé ni á fi nu ara ẹ̀ lórúkọ Jésù. Ibi kan ò ní ṣẹlẹ̀ nílé wa, ibi kan ò ní ṣẹlẹ̀ lọ́nà wa. Ire ni a máa gbọ́ ní àgọ́ wa. Wọ́n ní ire ni ní àgọ́ olódodo, ire ni tiwa, ire la yìí, ire la bá ní májẹ̀mú. Ẹ ṣé.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.